Ní Tampa number one. Ẹ wo, òní ni birthday Kàfáyà Fọláṣadé. Ó wá wù mí kájọ lọ gẹ́gẹ́ bí number one, kí wọ́n bá mi kó gbogbo àwọn star tó jẹ́ Tampa, kẹ́ bá mi kó wọn lọ́wọ́.
Excuse, mo ní problem.
Ìṣòro kí ni tí ò ní jẹ́ lọ bí birthday? Ìṣòro kí ni? Ẹ sọ fún mi, Ọlọ́run gbé.
Bùbá, agbádá, ẹ̀wù, ṣòkòtò, fìlà, bàtà, ìṣòro gbogbo ẹ̀.
Sáwà rí òwò lọ ni. Ẹ̀yin lẹ tẹ̀lé wa lọ. Ẹ wo, ẹ jẹ́ kí n lọ lè bá Wálé Òkúnnù. Wálé Òkúnnù.
Ṣé kò le?
Bàbá, mo ní ìdìrànlọ́wọ́ yín ni. Sẹ́ẹ̀rẹ́ tí Kàfáyà Fọláṣadé tájọ pàdé òní lọ́jọ́ mi rẹ̀, mo tún wá lọ bá àbá àti mo ní kájọ lọ. Wọ́n wá sọ pé àwọn ò ráyè. Ó wá wù mí kájọ lọ.
Ni o.
Tẹ́ bá tẹ̀lé mi lọ, ẹ gbádùn gan, nítorí mo ti mọ àwọn kan tẹ́ fẹ́ràn, mo dẹ̀ ti kó kalẹ̀, àwọn ọmọ tó níwájú tó lẹ́yìn.
Gbà gbà.
Ẹ wọ́n bà mí lọ́wọ́, mo mọ wíkí pọ̀ tí mo mọ tẹ́ fẹ́.
Kí ni wọ́n ṣe ọ̀tọ̀ wọn ṣe báyìí?
Kí ni ṣe? Kí ni ṣe? Ìmọ̀ ṣe báyìí báwo? Ṣé wàá mọ wíkí point yín ni? Ṣé ń lọ?
Sọ̀rọ̀ pé atmosphere condition mi àti ẹ ó bára wọn sá.
Ẹ mo mọ̀ pé bára wọn mu. Nígbà tó di pé mo fẹ́ gbọ́ ọmọ tó níwájú tó gbọ́ ẹmu tó lẹ́yìn fún yín, ẹ wá rántí pé ó jọra wọn.
The same weather lájọ́ ń lò, ìwọ ló fúra.
Mo mọ̀ pé kìí ṣe wọn ìdàlájọ́ ń lò, ẹ̀ka àjọ gùn ni, àjọ ga, àjọ gbẹ bákan náà lọ. Ṣùgbọ́n ká tó lọ, ẹ jẹ́ sáré ṣàdúrà fún Kàfáyà Fọláṣadé wípé happy birthday to you, long life and prosperity. Igba ọdún ọdún kan ni, wípé bí ṣe ṣe tòní á ṣe wọ 200 nínú ọlálá àìkú baálẹ̀. Kàfáyà Fọláṣadé, òkè òkè lẹ́mú sí wàrà faná makana aliyah. Happy birthday, long life and prosperity. Hip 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 wéé.
Lọ́la Fatia.
Ọjọ́ ìbí ni wàsàkó o. Ọjọ́ ìbí ni wàsàkó.